Wo leléyìí Ọlọ́run? Irú àwọn èèyàn wo ni wọ́n wà lórí TikTok yìí tó ń follow èèyàn yìí? Ìwọ Ọlọ́run ò dẹ̀ ṣàánú mi. Ká má bá ọmọ president pàdé kó follow èèyàn, ọmọ vice president, ọmọ Ọ̀tẹ́dọ́lá, ọmọ Dangote, ọmọ Ọbásanjọ́. Sí àwọn èèyàn ò ń gbé, tí wọn kì í lo fóònù ni? Àbí irú ayé wo ni wọ́n ń gbé? Kó ṣàjà àwọn ọmọ ṣàkùṣàkù, àwọn ọmọ ń já fírun só ìlẹ̀kẹ̀ já tòǹtòwú, kò dá wọn lápá burúkú orí inú màmá ní màmá rí bí i. Máa ṣe gìlìtì gìlìtì, máa sáré kiri, máa rìn kiri láì yọwọ́. Irú eléyìí ń sìn. Irú eléyìí tó lóun jẹ́ Ọ̀tẹ́dọ́lá tí mo lọ follow ẹ̀, ṣe vulcanizer ní wèrè. Nígbà tí mo lọ sórí status ẹ̀ ni mo rí pé vulcanizer ló ń ṣe, ló ń fa sìgá gbòò lẹ́gbẹ̀ẹ́ kànáà. Mo ní, "Ah, ó dẹ̀ ń jẹ́ Ọ̀tẹ́dọ́lá." Ìjẹ̀ṣà, Ọlọ́run mà ṣàánú, owó ló mà ṣe é ṣayé, ìwà ló mà ṣe é sòde ọ̀run. Ọlọ́run ò mà sowó àná àná tán fún mi. Àtijọ́ tí mo ti dáyé, mi ò rí Tinubu rí sójú, mi ò rí Dangote rí, ò ní pàdé wọn, ò ní kó máa gun helicopter, gun kankan kiri, kí ló dé? Ọlọ́run, mi ò r'Ọbásanjọ́ rí, tó ní mo fẹ́ rí gbogbo àwọn èèyàn yìí torí Ọlọ́run, time ń lọ. Ah, time ń lọ, Ọlọ́run kò dá báyìí. Oníká béèrè, òun ló máa fún wa, a béèrè, oníká kanlẹ̀kùn, oníká má ja, àjálẹ̀kùn, à ń ṣe jẹ́jẹ́ gbogbo. Talilé, talilé, Mr. Dangote, ah, kó wọ́n tún lọ dàbí eléyìí tí mo tẹ̀lé ń jọ́ yẹn. Wọ́n jẹlẹ̀. Eléyìí tí mo tẹ̀lé mi, á kàn wọṣọ bí àlùbọ́sà, olówó ló máa pé, á kàn ṣe kù bí gbá pitó. Eléyìí nísìnyí tó kàn sórí bí kèǹgbè àgúnmu, lo gíláàsì sójú, ó lè máa jó lè jẹ́ background kíní Dubai ló gbé sí nísìnyí. Nǹkan ló ti change lórí kíní. Owó lílé lè fine, ṣùgbọ́n ó lè má jọmọ. Kí ló kọ ẹ? Ọbásanjọ́. Yẹn tẹ́lẹ̀ o. Ah. Wèrè mà leléyìí o. Tí ẹ sọ ọmọ Ọbásanjọ́. Iṣẹ́ wo leléyìí ń ṣe? Ah, ah. Agbèrò. Ah, ìgbà tí mo ti rí Ọbásanjọ́ one tí mo mọ̀ pé alias lásán ni wèrè ń jẹ́. Ọ̀tẹ́dọ́lá.com. Wọn bàbá alẹ́rìn pa leléyìí tó gbé wá l'Ógbómọ̀ṣọ́ yìí. Ọ̀tẹ́dọ́lá, Ọ̀tẹ́dọ́lá yẹn kọ́ ni mò ń Google. Ọ̀tẹ́dọ́lá philanthropist yẹn ni mò ń gbé. Ẹ wo gbogbo ẹ̀yin dáadáa yẹn kúrò jàre. Vice President Ọ̀ṣínbàjò current. Èwo leléyìí? Ọ̀ṣínbàjò. Ọ̀jẹ̀yẹmí eégún leléyìí ń gbé. Mo fẹ́ fọ̀rọ̀ eégún sí wọn náà. Gbogbo ẹ̀yin olówó tẹ lọ hide ara yín. Ẹ kò ní tiyín wájú o. Ẹ kò ní tiyín wájú o. Ọlọ́run sáà dá yín sáyé. Èèyàn ò ní nìkan méjì pọ̀. Bẹ́ẹ̀ nìkan ò lówó. Ẹni tó bá lẹ́kọ̀ọ́ kó máa wọ́ ẹni tó lákàrà kiri. Tí tiyín kọ́, ẹ máa rìn kiri lóru. Máa gun plane, gun wọ́n dandan kiri. Ẹ̀yin lẹ mọ̀. Ẹ̀yin lẹ mọ̀, ikú kan náà ló máa pẹ̀dá. Máa sá kiri, máa sá káàkiri. Ẹ wo, ẹ káwọn ọmọ yín sórí TikTok o. Má jẹ́ ń bínú sí yín o. Ah, ó ti sú mi o. Ẹ ṣé jàre ẹ̀yin fans mi, àmín, àmín jàre. Àmín, ẹ̀yin náà ojú ò ní tì yín. Ọlọ́run á gbàdúrà yín, àṣírí yín ò ní tú. Mo love yín, ṣùgbọ́n owó ló ṣe é ṣayé, ìwà gan ló ṣe é sòde ọ̀run. Kí Ọlọ́run kó má gbà méjèèjì lọ́wọ́ wa.